Ó máa fẹ́ lòdì sí ara èèyàn tó bá jẹ́ onírọ́. Onírọ́ máa rí ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bíi pé, ah, kí lọ́kàn mọ́ sọ yìí? But olódodo máa rí pé wàláì, ní tí mo fẹ́ sọ lẹ́yìn yìí, òdodo ni. Tẹ́ bá wo topic mi, mo béèrè béèrè lọ́wọ́ àwa Ògo Ìlọrin. Ìbéèrè ni mo ní, ṣé ẹ̀sìn là ń jà fún ni? Ìyẹn ẹ̀sìn Islam. Ṣé ẹ̀sìn Islam ni à ń protect ni?
Àbí?
Àbí ìlú wa nìkan tó jẹ́ ìlú Ìlọrin kan la fẹ́ protect?
Òtítọ́ ti ń jáde díẹ̀díẹ̀.
Ṣé wàá rí ìbéèrè tí mo béèrè yẹn, káwọn ẹ̀ má ṣì mí gbọ́ o.
We talk am.
Kò sí ohun tó burú kíyàn protect ìlú ẹ̀ o.
Mo kíwa kíwa, mo kíwa kíwa ò, gbogbo ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi àbí tó ti ń wọ̀ mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé kò kòkó kò. Ṣé ẹ̀ ń gbọ́? Ọ̀kan lọmọ, ohun ọ̀kan lọmọ lẹ̀ ń gbọ́ yẹn. Ó sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan. Èèyàn kan ló sáré ṣí ẹ̀ tó tún pè mí pé, "Yèyé Dára, ẹ lọ sórí kíní, mo ti ṣí ẹ fídíò kan, ẹ ní láti lọ listen, kẹ lọ listen." Mo ní, à fídíò wo ló wá lè tó yẹn? Ni mo bá débẹ̀, mo rí àwọn òtítọ́ òkodoro ọ̀rọ̀ kan tí Ọlọ́run gba ti ẹnu ọ̀kan lọmọ sọ síta. Òun ni mo wá fẹ́, mi ìfẹ́ kó jẹ́ etí èmi nìkan, ẹ̀ka kúkú bá gbé fún gbogbo àgbáyé, ṣèbí ká ṣí ẹ̀ náà ni, à ń ṣí ẹ̀ náà ni. Òun ló ti sọ yìí. Ṣé ẹ̀sìn lẹ̀ ń jà fún ní Ìlọrin àbí ìlú Ìlọrin lẹ̀ ń jà fún? Èwo gan lẹ̀ ń ṣe ń bẹ̀? Ìwọ ọmọkọ Yorùbá, Òtítọ́ ti ń jáde, ó dẹ̀ dáa wípé láti ọ̀dọ̀ wọn náà ni òtítọ́ yẹn ti jáde. Ẹja máa gbọ́ lọ.
But al-Islam al-ula, ẹ̀sìn là kọ́kọ́ kíyàn máa kọ́kọ́ protect. Ẹ má ṣì mí gbọ́ o, torí ẹlòmíì tí làákà yìí ẹ̀ kúrú, ó lè máa sọ fún mi nísìnyí pé ṣe bá àdìsí kan wà, ó ní hubbul watani minal iman, gẹ́gẹ́ bí ọmọ òpònú yẹn ṣe máa ń kà á. Ẹ̀ka nífẹ̀ẹ́ ìlú wa, ara àgbàgbọ́ ni. Bó tiẹ̀ já sí wípé àwọn tó jẹ́ usulul hadith, wọ́n jẹ́ pé wọ́n jẹ́ àmọ̀ pé hadith yẹn wà dọ̀if, wípé hadith yẹn le, ṣùgbọ́n kíyàn nífẹ̀ẹ́ ìlú yàn, kò sí ohun tó burú jù ń bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ̀sìn tí wọ́n nílọrin, àwọn alákatakítí oníjàgídíjàgan ẹ̀sìn, wọ́n ní ẹ̀sìn wọn sọ fún wọn wípé kí wọ́n kọ́kọ́ jà fún ẹ̀sìn kí wọ́n tó rántí àti jà fún ilẹ̀ wọn. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ jọ̀ọ́, nínú ẹ̀sìn àti ilẹ̀, èwo ló kọ́kọ́ dáyé? Ṣèbígbà tó rí ilé ayé dé, tó o ní ilẹ̀ tọkàn ẹ̀ balẹ̀, tó mọ bí tó belong sí, ìgbẹ́ ló tó máa ronú ẹ̀sìn. Ẹ̀sìn tó jà fún lẹ́ni tó defend, ó lè dọ̀la kí situation ṣẹlẹ̀ kó ṣéǹjì kúrò nínú ẹ̀sìn yẹn. Ṣé yẹn ni pé kó ṣé nǹkan kan lè ṣẹlẹ̀ kó lóòkì sọmọ ilẹ̀ ibi tó ti bí ẹ mọ́? Àlàyé lọ̀rọ̀ tèmi dára, ìjà kọ́, ariwo kọ́, àlàyé. Jẹ́ kó máa sink.
Àmọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ táwa gbé dání níjọ́ táwa dẹ̀ ń ṣiṣẹ́ yìí, tí gbogbo Ògo Ìlọrin fi wò wá, tó fi fún wa lóyè.
Ọ̀rọ̀ oyè náà ní nǹkan báyìí.
Àwọn a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú, ìlú kọ̀, a dúró lórí ọ̀rọ̀ ìlú. So that Islam ilẹ̀ Yorùbá lápapọ̀, òun làwa dúró ń dúró pé àbùkù ò ní kàn.
Islam ilẹ̀ Yorùbá òun làwọn dúró lé lórí tó ń jà fún, ṣùgbọ́n wọn ò fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yẹn. Àwọn fi ẹ̀sìn, wọ́n defend ẹ̀sìn ní orí ilẹ̀ yẹn, wọ́n wá fi ẹ̀sìn yẹn, wọ́n fi ń gbógun ti ilẹ̀ yẹn gangan. Wọ́n fi ẹ̀sìn yẹn, bí wọ́n ṣe láwọn ń defend ẹ̀sìn yẹn, wọ́n fi ń cause trouble, wọ́n fi ń cause wàhálà, àìlèsùn, àìlèwo, ìfọwọ́ ọlá gbani lójú. Ṣé ara ẹ̀sìn tí wọ́n defend náà nìyẹn?
Wá rí bẹ́ẹ̀, tógo Ìlọrin bá wá fún mi lóyè.
Oyè náà ní nǹkan báyìí.
Tí n bá wá rí òdodo ọ̀rọ̀ tí n bá wá lè sọ, á já sí wípé èmi náà alábòsí ni mí.
Sọ́jà rẹ̀. O.
Fi ọ̀nà mọ Alábòsí.
Ọmọkùnrin sọ̀rọ̀.
Nígbà pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ yẹn máa gbòdì díẹ̀ lára àwọn tí wọ́n ń ṣe olódodo.
Kò lè gbòdì, òtítọ́ ni wọ́n fẹ́.
Àwọn ọ̀rọ̀ yẹn máa dùn àwọn.
Òtítọ́ ni wọ́n fẹ́. Òtítọ́ dójà òkúta. Irọ́ pọ́nbélé lọmọ aráyé fẹ́ kiri, òun ni wọ́n ń rà kiri. Ọmọ aráyé, gàgà àgàgà ọmọ Yorùbá, wọn ò má ìdí iyekíye tí wọ́n bá máa ra irọ́. Ẹlòmíín fẹ̀mí ẹ̀ di irọ́ láti rà. Tó bá pọ́n irọ́ ní jẹ̀bẹ̀ báyìí, tó pọ́n dáadáa, tó kún, tó ṣe dáadáa, ayé abẹ́ gbé ẹ. Bó bá tẹ̀ jẹ́ pé tó bá wá gbé lé wọn lọ́wọ́ tọ́tọ́ wá padà tútọ́ rí wípé òfútù fẹ́ tàṣà tí ò nìkan ni. Ṣùgbọ́n òtítọ́ yẹn òun lèmi wà fún o. Mo mọ̀ pé ó máa ń korò létí yín, ṣùgbọ́n ohun tí Ọlọ́run tèmi rán mi nìyẹn. Mi ì dẹ̀ lè yabara ibi tí problem wà nìyẹn. Òtítọ́ yẹn, ẹ̀jẹ̀ a máa gbé lọ. Òun ló lè gba orílẹ̀-èdè wa fún wa, òun ló lè tú ilẹ̀ Yorùbá ṣe. Ẹ wá gbọ́ àṣírí látẹnu ara wọn.
Olódodo nínú, so that ẹ jẹ́ kí n wá lé kí n tó fa òun ni message mi ni pé ṣé ìlú làwọn Ògo Ìlọrin ń jà fún ni àbí ẹ̀sìn Islam?
Ẹ̀yin náà, ẹ máa bá mi kọ síbi comment section. Ẹ̀yin ẹlẹ́sìn akatakítí ní Ìlọrin, ṣé Ìlọrin, ilẹ̀ Ìlọrin lẹ fẹ́ gbà ní àbí ẹ̀sìn lẹ́ ń defend? Kí lẹ fẹ́ ṣe? Èwo lẹ ń ṣe ń bẹ́ẹ̀? Nke jìnnà gbọ́ ọ̀ràn máa ń bọ̀ o, nke ìrúnú gbọ́, nke nínú gbọ́ ọ̀nà máa ń bọ̀ o, nke nínú gbọ́. Gbogbo ẹ̀ máa jọ yé gbogbo wa tó bá yá.
Mo wá ní mo ní message fún Sheikh Abdulmajid Imran.
Nǹkan ṣẹlẹ̀, Ọ̀kanlọ́mọ tún pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ nínú fídíò yìí. Ṣe fẹ́ gbọ́? Emir àgọ́tán torí ẹ̀ pariwo nílọrin. Emir ti gba 500K àbí wọ́n ṣé 1 million àbí 500? Bó ṣe ń gba 500 náà ló ń gba 1 million. Tó o bá ti bú emir sí, o fẹ́ gbọ́? Emir Ìlọrin, ẹ pẹ̀lẹ́ o. Ẹlẹ́dàá ni Ọlọ́run máa fi ìyà jẹ gbogbo yín pátá láìkẹyọ kan. Wọn ní tó o bá ti bú emir Ìlọrin, tó bá ti wá yá, tó bá ṣáà ti rí 500,000, o lè gbé wá sí 200. Emir ọkọ yìí kan. Àgàgà kó wá yí pé kó fi ṣe òdo mẹ́fà, ó kan àtòdo mẹ́fà, 1 million. O lè bu emir láti January to December. Ẹ jọ, ẹ sọ pé wa, ẹ sọ fún wa bẹ́ẹ̀ yẹn, àbá ti dáwọ́ ká lọ́kọ́ fún, a lè fún emir gan ní 5 million. Àfẹ̀mọ̀kẹ́ mi àmà tù kí ní orí ẹ̀dà ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ẹ máa gbọ́rọ̀.
Àfisọ̀wọ́láwù fi kulli makani.
Mi ìmọ̀ yẹn.
Mo ní message fún àfáàwà Imran Eleha. Bákan náà, mo ní message fún Al-Ustaz Komorudeen Àjàlá lẹ́nìí. Ẹ dákun, gbogbo ẹni tẹ́ bá mọ̀ àwọn tí mo dárúkọ yàtọ̀ àwọn tó súnmọ́ wọn, ẹ bá mi tag wọn àbí kẹ́ bá mi invite wọn. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ nínú topic wa ni wípé mo ní ẹ̀yin àjẹ́ orí social media.
Àárín yẹn lèmi ò tiẹ̀ wá fẹ́ gbọ́ àárín yẹn, because rubbish, bàbá ńlá rubbish and nonsense. Ẹ̀yin tẹ́ ṣe kinní yẹn, tẹ́ lọ wọ uniform, ẹ wá ń ṣe yánmayànmá, ẹ dẹ̀ fẹ́ àpọ́nlé. Ó gà á, mo rí fídíò yẹn, ojú gbà mí tì fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ nǹkan tí àwọn onílẹ̀ ti ń jà fúnra wọn, ẹ wá fẹ́ fi ìdẹ̀tí àánú ti yín, ẹ wá fẹ́ fi yẹ̀yẹ́ ara yín, ẹ tún fẹ́ fi tàbùkù ara yín. Torí fídíò yẹn, ó kù díẹ̀ káàtó. Gbogbo yín tẹ́ jókòó, tẹ́ rò ó, tẹ́ ṣe fídíò, tẹ́ ṣe nǹkan tẹ́ ṣe yẹn, tẹ́ wá gbé sórí social media. Ṣé ti dájílẹ̀ yẹn ni àbẹ́yìn ni a jẹ five? Ṣẹ́yìn ni a jẹ five? Ẹ wé bí gbẹjẹrẹ lówó bí jókòó. Ẹ ti ráyè yín sìn, wọ́n ti ń fi yín pa ẹ̀sìn tẹ́ fẹ́ ṣe yẹn lórí social media. Ẹ ṣe ẹ̀sìn yẹn, Wàláhì, mi ò ní sí lára àwọn tó máa defend yín. Ẹ̀sìn tẹ́lẹ̀ fẹ́ ṣe pẹ̀lú fídíò yẹn, ẹ máa ṣe ẹ̀sìn. Ẹ̀yin àjẹ́ tẹ́ pera yín ní ẹ̀ bẹ́ẹ̀ pera yín láàyè mi ìmọ̀kọ́ tẹ́ pera yín tẹ́ ṣe rádaràda. Ẹ̀sìn lẹ fẹ́ ṣe, wọ́n á dẹ̀ fi yín ṣẹ̀sìn yẹn, ara yín á balẹ̀ wọ̀. Ṣe ní ẹ̀ mọ̀ nǹkan tó kù ní ọ̀rọ̀ yín ni. Àṣé wọn ti bá tọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́. Everything outside, outside. Ṣé tẹ́ bá tí ì gbé síta, ẹ̀ tí ì sí mi. Ìgbà tí àwọn tó ń pera wọn lógo Ìlọrin tó ń jà, àwọn ọmọ Fúlàní tí wọ́n ti darapọ̀ mọ́ wa, tí wọ́n jẹ́ 419, tó ń jẹ́ olè, tó ń jẹ́ spy, tó ń jẹ́ snitch, tó ń dẹ sáàárín wa, tó ní kọ́ lọ máa tójú bọ gbogbo àwọn nǹkan wa, tá ń lọ máa fún wọn ní feedback. Tó bá ti jókòó, tó ń plan, tó fi plan, tó ṣe máa gbé Tani Ọlọ́run àti gbogbo àwọn tó gbé, tó fi ṣoríṣiríṣi ń ṣe ìwé lẹ́rí tó ń gbé wá síta. Torí ẹ̀yin wá dé sí ẹ̀ṣẹ́, ẹ fẹ́ fi kàrámọ̀ sí ó, ẹ rò wípé tẹ bá ṣe ìtẹ́ṣe yẹn, ẹ yọ ẹ̀rọ awá bàtà ni ẹ ló jẹrẹ gẹ́gẹ́ lọ bùn gbogbo.
Ohun tó bá fi lé ayé ẹ̀ ṣe kò ní jèrè.
Ìyẹn lẹ́mu.
Tó a pé pèlè lẹ́ka máa fi ẹja máa fi pèlè. So that ẹlẹ́ẹ̀kejì wa ń bẹ̀ ni wípé àfáà yẹn wá sọ̀rọ̀ lọ pé àṣírí tó wà lábẹ́ pé wọ́n fi lè Ọlọ́run ò tí ì ṣetán àti Musa yìí tó bèbè máa lò nìyẹn, Ọlọ́run ò tí ì ṣetán ni.
Ṣé ẹ̀ ń gbọ́ ẹgbẹ́ àṣírí ọ̀rọ̀?
Ọlọ́run ò tí ì ṣetán ni. Tọ́lọ́mọ ẹ̀tún àti mú wẹ́rẹ́ níṣẹ́ Ọlọ́run wẹ́rẹ́ ni.
Ṣé ẹ mọ̀ wípé lọ́dọ̀ tèmi, èmi pariwo wípé ẹ jọ̀ọ́, kí ni Tani Ọlọ́run ṣe tí Saheed Shittu ò ṣe jù bẹ́ẹ̀ lọ? Àdé tí ìgbórí bí Saheed Shittu ṣe ń lọ Nàìjíríà, tó ń ṣe ìyàlá, tó ń lọ káàkiri, wípé ẹ sọ wípé ẹ fẹ́ lọ arrest ẹ lọ́jọ́ kan, ẹ sọ rí, ẹ gbìyànjú ẹ. Kàkà bẹ́ẹ̀, bó ṣe gbé ẹ̀mí àyín ṣe pé bó tilẹ̀ jẹ́ wípé a padà wá gbé pé èpè yẹn ó padà ti lọ fowó bẹ ẹ̀mí àyín. Ẹ jẹ́ àtúgbọ̀.
Fa sábàbí tó fi di wípé ó fi ń dàbí ká sọ wípé àbí wọn ò fẹ́ mú Saheed ni. Àfáà yẹn wá wọnú ọ̀rọ̀ yẹn, àfáà yẹn wá jẹ́ ká mọ̀ wípé àṣírí ti wà láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó jẹ́ ògo Ìlọrin
àwọn bá bàbá Bàrígà Àwọn ọmọ Fúlàní.
tí wọ́n bá Saheed Shittu ṣe. Wàláì tàláì súnmọ́bì láìláàzí láìláìláwà.
Ṣé ń gbọ́?
Òdodo ọ̀rọ̀ làfáà yẹn sọ.
Ṣé ń gbọ́? Ẹni tán lè múná lẹ̀dí mọ́, wọ́n rí i pé wọ́n lè fọwọ́ ọlá gbá Tani Ọlọ́run lójú ni. Òun lẹ́ gbọ́ àṣírí tí wọ́n ṣe lọ gbé Saheed Shittu. Wọ́n ní wọn ò mú Tani Ọlọ́run fún ipò sun Quran, wọn ò mú Tani Ọlọ́run ipò ń sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn, ṣùgbọ́n wọ́n arrest Tani Ọlọ́run torí ó rí àwọn àgbààgbà Islam fín. Ẹ wá bá wa sọ, kí ni Tani Ọlọ́run tí ì sọ sí àwọn àgbààgbà Ìlọrin, àgbààgbà ẹ̀sìn Ìlọrin, tó jẹ́ wípé Saheed Shittu ò tí ì sọ 1 billion times of that thing tí ẹ̀dìyẹ ò dẹ̀ tọ̀? Àṣírí yẹn òun lè gbọ́ ẹ̀. Wọ́n ní gbogbo àwọn àáfàá Bàrígà, ẹ bàbá Bàrígà, àwọn set wọn Ògo Ìlọrin, àwọn kan náà Emirate, ẹ kò sọra yín di rádaràda, gbogbo ẹ wá rí yàmàyàmà, ẹ kò sì dànù járe. Àwọn ọmọ Fúlàní àǹkó gbogbo wọn, wọ́n ní àṣírí kàǹkàkàǹkà wọ́n ní lọ́wọ́ Saheed Shittu ni o. Ṣe ti ń gbàṣírí àwọn fúnra wọn náà tàṣírí ara wọn.
Òdodo ọ̀rọ̀ làáfàá yẹn sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń padà lọ darapọ̀ mọ́ Ògo Ìlọrin, àbáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Ògo Ìlọrin ló já sí wípé wọ́n ti ní àṣírí lọ́wọ́ Saheed Shittu.
Ébà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ní àṣírí lọ́wọ́ Saheed.
Ébà.
Kódà ìkan wà tó yẹ pé nígbà tá a fẹ́ ṣe Ògo Ìlọrin, tá a fẹ́ ṣe Ògo Ìlọrin tí gbogbo wa jọ mọ̀, tí bàbá ń Bàrígà jọ mọ̀, inú àwọn tó ń pariwo Ògo Ìlọrin yìí tó record ọba Ìlọrin.
Ẹ máa gbọ́ o. Ṣé ẹ gbọ́?
Ó record ọba Ìlọrin.
Ìgbà tí wọ́n wá padà discover ẹ̀ pé ó record ọba Ìlọrin, irú ìyàwó ìjìyàwó ni wọ́n fi jẹ irú ẹni bẹ́ẹ̀? Wọn ò ṣe nǹkan kan fún o, ṣùgbọ́n Tani Ọlọ́run ni wọ́n lè lẹ̀dí mọ́. Ṣé ẹ ti wá rí àwọn àṣírí báyìí? Ẹ aláìní ṣe irú ẹ̀ mọ́, ẹni ẹ̀sìn ni gbogbo yín. Ẹ pera yín Ògo Ìlọrin kọ́. Ṣé ògo lẹ́yìn báyìí? Ṣé ògo lẹ kó bá Ìlọrin sìn? Ẹ̀sìn lẹ kó bá Ìlọrin. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń bojú àwọn ọmọ Ìlọrin jẹ́, ẹ rí bẹ́ẹ̀ ṣe bẹ̀sìn jẹ́ ní Ìlọrin, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ba ayé àwọn ọmọ Ìlọrin jẹ́.
Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ba everything nípa Ìlọrin jẹ́. Ìkà, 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 ìkà ẹ̀.
Wọ́n pe àwọn Ìlọrin, wọ́n pe àwọn àáfà sí ọ̀dọ̀ ọba Ìlọrin ní àsìkò tí kèfèrí kan ń lérí sí Ìlọrin pé òun fẹ́ gbà lọrin, ìpele bàbá òun ní Ìlọrin, ọmọ Yorùbá lòun, Yorùbá ló ní Ìlọrin, òun dẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ mú, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Nítorí pé ó ti dìde, torí àti rọ́mọ Yorùbá, ọmọ kọlẹ̀ Yorùbá ń sìn tó sọ wípé ó tó gẹ́, òun fẹ́ gba Ìlọrin, Ìlọrin belongs to Yorùbá land. Wọ́n dìde ogun tì í. Ṣé bẹ́ẹ̀ ń gbọ́ àlàyé? Ó jẹ́ farabalẹ̀ kó gbọ́ àwọn àṣírí. Ariwo tó ń lọ left, right, center lórí social media, ariwo tó fẹ́ kẹ̀kàn máa ṣe nìyẹn. Wàá kàn máa fòrò ẹ̀mí ara ẹ̀, wàá máa fòrò ayé ara ẹ̀, wàá máa from one platform to the other. Gbogbo ariwo tó bá wà pa látọ̀ gbọ́ látòkè dé ìsàlẹ̀, àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ò ní gbọ́. Wàá kàn máa comment, wàá kàn máa wò ṣáá náà ni.
Ìlọrin, emir àti gbogbo àwọn balógun àti àwọn ìmáàmù, wọ́n padà wá rí wípé àwọn ọmọ Ìlọrin kan ń súnmọ́ àwọn kèfèrí yẹn, wá pé àwọn àáfàá yẹn, wọ́n wá bá wọn ṣe mítìnì. Àáfàá yẹn lórúkọ o. Inú mi dẹ̀ dùn pé ìkànnì àwọn àáfàá ògo Ìlọrin náà ti sọ ńjọ́ tí à ń fa ọ̀rọ̀, ṣùgbọ́n mi ò kàn fẹ́ lọ́bẹ̀ dáadáa ńgbà yẹn ni. So that wọ́n wá pé àwọn àáfàá Ìlọrin sí ọ̀dọ̀ ọba Ìlọrin láti máa jẹ́ kó yí àwọn àáfàá pé ẹ̀yin tẹ́ ń sún mọ́ kèfèrí yìí, ẹ ṣọ́ra yín o, wọ́n lẹ́yìn lẹ́ ń tà wá síta.
Tòró ti fẹ́ gbalẹ̀ Ṣé ń gbọ́?
Adẹ̀rí àáfàá inú àwọn ọmọ Ìlọrin tó record ọba Ìlọrin tó lọ pílẹ̀ fún kèfèrí yẹn.
Ṣé ń gbọ́?
Wàláhì tàláhì súnmọ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá ń Bàrígà Àdìo, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀.
Kí ni wọ́n wá ṣe fún àfáà yìí? Bàbá Bàrígà, kó lè mọ̀ wípé ẹlẹ́dàá ta ni Ọlọ́run á bí ẹ. Bó o bá rí ọṣẹ ilé ìwẹ̀, o ò lè wẹ̀ ẹ́, o ò lè rí ẹ̀gún eléyìí ré lórí ẹ. Gbogbo yín àtọmọ Fúlàní tẹ́jọ wà nídìí ọ̀rọ̀ ta ni Ọlọ́run, tẹ́jọ pọ̀ pètò pọ̀, tẹ́ ẹ lọ fi ọwọ́ lágbá ọmọkùnrin yẹn torí pé ẹ force Ìgbòho kó wá bọ́ síta, kó wá bẹ̀ yín, tí ò bẹ̀ yín, kẹ́ tó wá wòó pé ta lẹ̀ lè fi ṣe. Ìtorí ọ̀rọ̀ Ìgbòho wà lára kan tẹ́ fi fìkọ́ra mọ́ ta ni Ọlọ́run. Àṣírí oríṣiríṣi ló wà bẹ́ẹ̀. Ẹ lè ẹ rú rẹ, ẹ lè sọ rẹ. Ká ẹ jókòó sórí awọ, ká ẹ mọ orúkọ míì pé jù bẹ́ẹ̀ lọ, ká ẹ mọ Kúránì pé gbogbo ogun tẹ́ ẹ bá gbé, orí yín ni. Iye ọjọ́, iye ọ̀sẹ̀, iye wákàtí, ìṣẹ́jú, oṣù tí Tani Ọlọ́run bá lò níbi tẹ́ fi há pamọ́ sí, tẹ́ fi fọwọ́ ọlá gbá lójú, Ọlọ́run gan tẹ́ ẹ̀ képe kò nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ̀ ṣe. Ìbínú Ọlọ́run ti dé bá yín. Ẹ mọ̀ ni ẹ ti ṣìṣe, ẹ ti ṣẹni tí kò yẹ kẹ́ ṣẹ̀, ẹ ti fọwọ́ ọlá gbẹ́ni tí kò yẹ kẹ́ fi gbá lójú toró ti pẹ́ tẹ́ ti ṣe, kì í ṣàkọ́ṣe yín. Eléyìí tẹ́ ṣe yìí, ìṣẹ̀dá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ìṣẹ̀dá gbogbo wa pátá parapọ̀ agbógun ti ayé yín. Ẹ ò rí ibi sásímọ́ o. Láti ìgbà torí ọ̀rọ̀ Tani Ọlọ́tẹ̀ ti bẹ̀rẹ̀ ní gbogbo ayé ti ṣídìí láti wà pẹ̀lú yín, à ń monitor yín lójú oorun, lójú ayé. Ẹ fẹ́ kú. Gbogbo èyí tó péré tó bá pera wọn lọ́mọ Fúlàní tó lọ fi secret ayé ẹ̀ tó fi hàn, gbogbo ibikíbi tẹ́ ẹ bá pè sí, tẹ́ ẹ bá mú lọ, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ pátá ló máa lọ sọ fáwọn Fúlàní yẹn, àwọn family. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó bá pẹ́ títí onílé a máa relé, irú wọn á padà relé wọn. Wọn nífẹ̀ẹ́ ìran Yorùbá, wọn tọmọ Yorùbá, wọ́n ti lọ́mọ Fúlàní ni wọ́n sì ń jẹ́ bẹ́ẹ̀. Àwa tá à ń gbọ́ ìtumọ̀ adẹ̀ tí mọ̀. Gbogbo ibi secret tẹ́ bá ti pè wọ́n sí, gbogbo àṣírí nǹkan Yorùbá tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ pátá ni wọ́n lọ sọ. Àti ilé tó pera ẹ̀ ní bàbá Bàrígà, gbogbo wọn pátápátá, ìbínú Ọlọ́run ti dé fún yín. Ẹ tí ì mọ̀ nǹkan kan lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, ẹ lè ṣerú ẹ̀ mọ́.
Ọba Ìlọrin, ó record ọba Ìlọrin. Wọ́n pe àwọn Ìlọrin, wọ́n pe àwọn àáfà sí ọ̀dọ̀ ọba Ìlọrin ní àsìkò tí kèfèrí kan ń lérí sí Ìlọrin pé òun fẹ́ gbà lọrin, ìpele bàbá òun ní Ìlọrin, ọmọ Yorùbá lòun, Yorùbá ló ní Ìlọrin, òun dẹ̀ fẹ́ gbà lọrin.
Nítorí pé ó ti jẹ́ ọmọ Yorùbá, torí pé ó ń demand fún right ẹ̀, ká lè máa mọ bí ó ti pé táwọn people yìí ti fi ìyà jẹ ọmọ ìran Yorùbá o. Ọlọ́run kò fi ọ̀rọ̀ Ta ni Ọlọ́run fi tú àṣírí wọn. Ọmọ tó pera ẹ̀, bọ̀bọ̀ tó pera ẹ̀ lọ́mọ Fúlàní àti bàbá Bàrígà, gbogbo yín pátápátá, Saheed Shittu wà bẹ́ẹ̀, gbogbo wọn tó pera wọn lógo Ìlọrin pátápátá, ó ti pẹ́ tó ti fọwọ́ lágbá ọmọ Yorùbá lójú nílọrin.
Òun lẹ́ fetí ara yín gbọ́, nítorí wípé ọmọ Yorùbá yẹn, ọmọ ọkọ ni, ó ti ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá ni. Wọ́n wá sọ ọ́ di kèfèrí. Wọ́n wá sọ pé kí gbogbo àfáà kan má dá sí i.
Emir àti gbogbo àwọn balógun àti àwọn ìmáàmù, wọ́n padà wá rí wípé àwọn ọmọ Ìlọrin kan ń súnmọ́ àwọn kèfèrí. Wọ́n wá pé àwọn àfáà yẹn, wọ́n wá bá wọn ṣe mítìnì. Àfáà yẹn lórúkọ o.
So
Inú mi dẹ̀ dùn pé ìkan náà àwọn àfáà Ògo Ìlọrin náà ti sọ ńjọ́ tí à ń fa ọ̀rọ̀, ṣùgbọ́n mi ò kàn fẹ́ lọ́bẹ̀ dáadáa gbà yẹn ni. So that wọ́n wá pé àwọn àfáà Ìlọrin sí ọ̀dọ̀ ọba Ìlọrin láti máa jẹ́ kó yí àwọn àfáà yẹn pé ẹ̀yin tẹ́ ń súnmọ́ kèfèrí yìí, ẹ ṣọ́ra yín o, wọ́n lẹ́yìn lẹ́ ń tà wá síta. Adẹ̀rí àáfàá inú àwọn ọmọ Ìlọrin tó record ọba Ìlọrin tó lọ pílẹ̀ fún kèfèrí yẹn.
O.
Wàláhì tàláhì súnmọ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá ń Bàrígà Àdìo, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀.
Wọ́n ṣe kọ́kọ́ sí i.
Àlìfùlání, wọn ò gbọ́dọ̀ sọ pé wọn ò mọ̀ nípa ẹ̀.
Ṣé ń gbọ́?
Àtàwọn kan tó Yorùbá Ìlọrin, kódà Ọlọ́run bá wa paná ọ̀rọ̀ yẹn ni.
Ṣé ń gbọ́? Ṣé ẹ ti ń gbọ́ àwọn àṣírí? Ìwọ tó bá rò pé ọmọ Fúlàní yẹn àti bàbá Bàrígà wọ́n ṣiṣẹ́ ẹ, wọ́n wà pẹ̀lú yín pé ilẹ̀ Yorùbá, snitch ni wọ́n jẹ́, mercenaries ni wọ́n jẹ́ lọ́wọ́ àwọn ará, àwọn èèyàn tó ń gbógun ti ìran Yorùbá. Mercenaries ni wọ́n jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, má kó ọ̀rọ̀ yìí dànù. Ẹ wà very very careful. Ẹ sún sẹ́yìn pẹ̀lú wọn. Ẹ sún sẹ́yìn pẹ̀lú wọn. Ebi ò ní ká má bá wọn ṣe o, ṣùgbọ́n lójú ibi tẹ́ máa bá wọn ṣe dé, rọra sún sẹ́yìn. Gbogbo àwọn nǹkan secret àtàwọn everything yé sọ. O ní problem, lọ sọ fún wọn, tiẹ̀ ti ta. Original 419, 419 Ìlọrin. Àwọn ohun làwọn eléyìí yahoo, àwọn eléyìí yahoo kẹ tí wọ́n ju yahoo lọ. Ìyá wọn yẹn ni wọ́n believe.
Pé tí Fúlàní jí aago, Fúlàní báyàwó ọba sùn, tí wọn náà búra pé o ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, wá jáde kó sọ fún wa pé kò sẹ́ẹ̀rí ẹ̀.
Gbogbo yẹn ò tiẹ̀ kàn wá.
Ṣé èmi ti bọ́ tèmi ńlẹ̀ báyìí pé Fúlàní ló sọ fún mi nígbà náà lọ́hùn, a dẹ̀ ní ẹ̀rí fún ọ̀rọ̀ yẹn nígbà náà lọ́hùn. Mo dẹ̀ ti bẹ bàbá, bàbá ti dáríjì mi. Májẹ̀mú tuntun bá lẹ́yìn pé kí wọ́n má tún ṣe irú ẹ̀ mọ́ àbógbò. Òkè ìwọ náà wá jáde, Alif Jago, ṣé lóòótọ́ ni? Alif ẹ̀jí $10,000, ṣé lóòótọ́ ni?
Ẹ̀yin lẹ́mu.
Alif báyàwó ọba sùn, ṣé lóòótọ́ ni?
Àárín ara yín.
Alif ó fi sẹ̀bírìnà jáàtì, ó fi ń lu jìbìtì, ṣé tòótọ́ ni?
Gbogbo wa.
Wọ́n náà gbọ́dọ̀ kílẹ̀ fáráyé o.
Ṣáàṣọ.
Tó bàbá kí ó gba góòlì tó wá ṣe gbogbo ohun tó tó yẹn fún ìwọ. Ìwọ wá torí wípé bàbá yẹn padà lẹ́yìn yẹn, bàbá yẹn bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ẹ wá gbọ́ ohun tí ó sọ sí bàbá yẹn. Ọ̀rọ̀ fídíò àná eléyìí o ni mo ti fẹ́ sọ fún àwọn ògo Ìlọrin wípé ẹ dákun, àwa ògo Ìlọrin, ṣé ẹ̀sìn là ń protect ní àbí ìlú wa?
Ibi tèmi ń lọ
Torí wípé
Ibi tí mò ń yìí ń lọ nìyẹn. Ṣé ẹ̀sìn lẹ̀ ń jà fún ni àbí ilẹ̀? Èwo lẹ̀ ń ṣe ń bẹ̀? Èwo lẹ̀ ń ṣe ń bẹ̀?
Àrùn sí yìí wípé nítorí pé ó ti ń pọ́n ọba Ìlọrin lé, ó ti ń pọ́n àwọn Ìlọrin lé.
Ẹ máa gbọ́ o.
Àwọn pé àwọn ti túbà náà, kí la fẹ́ kó tún ṣe? Mo gbọ́ àfáà kan nínú àwọn àfáà tí mo nífẹ̀ẹ́ dáadáa lọ́wọ́ tí mo pàdé àfáà yẹn pẹ̀lú MC Olúọmọ. Mo sọ fún ọ̀gá yẹn pé ọ̀gá, àfáà yìí ó láìkí nǹkan, àfáà yẹn kó yín jẹ gan o. Èmi lẹ́nu sí ní kí lọ gbà ká nọ́mbà àfáà yẹn wá, tó dẹ̀ ṣe dáadáa, tẹ́lẹ̀ sí ṣe dáadáa, tó gáyà sápò àfáà yẹn, sàkáǹtì àfáà yẹn. Tí èmi béèrè pàṣẹ lọ́wọ́ àfáà yẹn ni. Àfáà yẹn wá ń sọ wípé kí la fẹ́ kó lè ṣe?
Sọ nǹkan tá a fà sọ jàre.
Ó lè tí ó lè a ní kó lè sá, ó ti sá, a ní kó fi tọwọ́ ẹ̀ lójú.
Ṣé ẹ̀ ń gbọ́? Àárín ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Kò sí bí mo ṣe lè ṣe tẹ̀ ní gbogbo rọtìrọtì kan lè sọ̀rọ̀ dé ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan. You understand? Gbogbo eléyìí tó ń sọ pọ́jọ́ ń parọ́ mọ́ra wa yẹn, ibẹ̀ yẹn kọ́, gbàgbé yẹn. Ibi tí mò ń fẹ́ kó gbọ́ gangan lélẹ̀. Àwọn ògo Ìlọrin tó kóra wọn jọ ní kọ́kọ́sì yẹn, wọ́n ń sọ wípé ẹ ṣebí wọ àtẹ̀míjọ gbọ́ bí Saheed Shittu tó ṣe gbé ẹ̀mí àṣepè, tó ṣe gbé ṣépè burúkú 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 burúkú, àbí? Wọ́n wá sọ wípé torí wípé Saheed Shittu ó ti wá padà pọ́n ẹ̀mí àyẹn lé lẹ́nu ọjọ́ mẹ́ta, yóò dẹ̀ tún sí ìbú táwọn kan ṣe ń pè mí pé ó kọ bẹ́ẹ̀ yẹn tó ṣẹlẹ̀.
Wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí. Wọ́n wá nítorí pé ó ti Saheed Shittu ti ń pọ́n ẹ̀mí àwọn lé nílọrin, ó ti tún bá, ó ti ṣe gbé, ó ti ṣàwo, nítorí ẹ̀ làwọn ò ṣe ní arrest ẹ̀. Ẹ dẹ̀ wá fọwọ́ lágbá ọmọ yẹn lójú, Tani Ọlọ́run. Ẹ dẹ̀ rò wípé ìbínú Ọlọ́run ò tí ì sọ̀kalẹ̀ sórí yín.
Ilẹ̀ àfáàní ní kíláàsì fẹ́ kó ṣe tí ó ti túbà. Ṣé torí pé ó ti ń pọ́n Ìlọrin lé, ó ti túbà? Ṣé Ìlọrin á pé Ìlọrin là ń protect? Ah, protect Islam. Yìí tó ṣe aláàánú aláàánú nílé fún.
Àṣírí tún pọ̀. Kì í ṣe torí Tani Ọlọ́run sọ̀rọ̀ sí Yẹmí àbóbó àwọn ògo rádaràda tán pera wọn, àwọn òpònú group tán pera wọn lógo. Ẹ̀yin ẹ̀sìn Ìlọrin ló yẹ kẹ́ máa jẹ́. Ṣé ògo lẹ gbé lọ bẹ́ẹ̀ báyìí? Àbẹ bògo wọn jẹ́, ẹ bà ayé wọn jẹ́, ẹ bẹ̀sìn jẹ́, ẹ bà gbogbo ẹ̀ jẹ́. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní èébú tí Saheed Shittu bú emir, ó ti túbá, wọn ò ní láti lọ gbé. Kí wàá ní wèrè tẹ́ ń dánwò pẹ̀lú Tani Ọlọ́run? Kì í ṣe torí pé ó sọ̀rọ̀ sí wọn, kì í ṣe torí pé ó sọ̀rọ̀ sí wọn, nítorí ilẹ̀ ni, ilẹ̀ ni. Yorùbá Nation wà lára nǹkan tẹ́ ṣe kanra, torí pé a sọ wípé àgbà kí Ìgbòho bọ́ síta kó wá sọ sọ́rí. Mò ń tẹnu mọ́ fún gbogbo yín kẹ́ ẹ máa mọ àwọn àṣírí tó ń ṣẹlẹ̀, torí pé a sọ wípé kò sí nǹkan tí Ìgbòho ṣe, kí ló dé tó máa wá bẹ̀bẹ̀? Ṣe rí kọ́kọ́ sí wọn? Ẹ ṣe rí pé mo ṣáà ń tẹnu mọ́ ẹ. Wọ́n pera wọn lógo, Ògo Ìlọrin, àwọn bàbá Bàrígà kò, àwọn kan lọmọ gbogbo wọn set up ọmọ Fúlàní, gbogbo wọn náà ń ṣe gbogbo orí burúkú yìí. Àfáà lọrin my foot, àfáà lọrin fún mi lóúnjẹ ni. Àfáà lọrin ẹ, mo ní àfáà lọrin, àgbà àfáà lọrin my foot. Who is àgbà àfáà lọrin? Ó gbà sínú ilé ẹ̀, ó gbà sáyè, kí ló kan anybody yín? Ṣé ẹ̀sìn tẹ wá ṣe ń sìn kò ṣó tó ti tẹ́lẹ̀? Ẹ̀sìn burúkú lẹ ṣe ń sìn. No more respect for you. Àkàìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin gan tí wọ́n hate gbogbo attitude tẹ wò. Wọ́n ti reject yín. Àfìgbà tẹ́ fi òṣì àti rádaràda yín tẹ́ fi lé àwọn èèyàn kúrò ní ẹ̀sìn. Ẹ mọ̀ wípé ẹ ṣí ojú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ fi bo àwọn ọmọ Ìlọrin, gbogbo irọ́ tẹ́ fi bò wọ́n mọ́lẹ̀, ẹ̀sìn, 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 gbogbo nǹkan tẹ́ fi dè wọ́n mọ́lẹ̀ tó fi wà nù gbèkùn látijọ́ ẹ̀. Ẹ yo ẹ̀yin fúnra yín lẹ onílẹ̀ fún ó tàn mọ́lẹ̀ sí, ẹ ti tú wọn sílẹ̀ kúrò ní ìgbèkùn irọ́ tẹ́ fi dè wọ́n mọ́lẹ̀. Ojú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin ti là, ẹ fẹ́ kú, ẹ tí mọ̀ kankan.
Gba góòdì, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ lọ darí, ẹ má dáhùn.
Àwọn ògo Ìlọrin, ó lè wà ń parọ́ mọ́ bàbá tó gba góòdì. Olórí burúkú àáfàá kan máa ṣàǹfààní tí ò ní jẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀ tó lè fún yẹn, owó ṣàbúrú fún gbogbo yín lókù. Ìwọ àti ìwọ àti Saheed, ta ni bàbá tó gba góòdì òfun lówó nínú yín?
Ẹ gbọ́ dáadáa.
Ẹ̀jẹ̀ ata ẹ̀, ẹ̀jẹ̀ epo.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àárín yẹn o. Ó níbi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan gan. Akéwùgbà Gold wà lára àwọn tó support Ògo Ìlọrin. Àwọn wo ni Ògo Ìlọrin? Àwọn Ògo Ìlọrin group. Ọ̀kanlọ́mọ ti sọ pé òun lòun pe bàbá Bàrígà wípé kó form group caucus, kí wọ́n pè lórúkọ kan ọ̀tọ̀ lórúkọ tí bàbá Bàrígà fẹ́ pè tẹ́lẹ̀. Òun lòun fún ní ẹ̀dí ẹ̀ pé kó pè ní Ògo Ìlọrin. Àwọn wo ló rò wípé ó gbé Tani Ọlọ́run, Olúwo Tẹdẹ àti Ìyá Òṣogbo, àbí kí náà pe ra wọn, tí wọ́n gbé wọn lọ síbi tán lọ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn wo? Àwọn ògo, àwọn tó pera wọn ní Ògo Ìlọrin, àwọn ni wọ́n wà bẹ́ẹ̀. Àwọn bíi ọmọ Fúlàní, àwọn bíi bàbá Bàrígà, àwọn bíi Ọ̀kanlọ́mọ, wọ́n pọ̀ lọ ṣalalu. Akéwùgbà Gold wà bẹ́ẹ̀. Kódà Ọ̀kanlọ́mọ sọ, ẹ máa gbọ́n sìn gbogbo bí wọ́n ṣe ń fìyà jẹ Tani Ọlọ́run nù bẹ̀. Wọ́n ní Akéwùgbà Gold ń fún wọn ní owó fún àwọn Ògo Ìlọrin tó ń gbé Akéwùgbà Gold lọ sínú, tó ń gbé Tani Ọlọ́run sínú ibi tó wà, tó ń fọwọ́ lágbá lójú. Wọ́n ní Akéwùgbà Gold ń fún wọn ní owó, ó fún àwọn Ògo Ìlọrin, ó fún wọn lówó, ó dẹ̀ tún tẹ̀lé wọn lọ sí court. So you see, when you listen to all these people, manipulator ayé ni wọ́n. Tó bá ti réyàn láyé tó jẹ́ pé ó fẹ́ gùdùn bí, ó fẹ́ gùdùn bí, ó fẹ́ gùdùn bí, ó fẹ́ gùdùn bí, ó jẹ́ sá fún, ọjọ́ kan á gbàbọ̀dè fún ẹ. Èèyàn tó bá ti wà tó jẹ́ wípé èèyàn bíi chameleon ni, tó bá rí dúdú wá di dúdú, tó bá rí yellow wá di yellow, tó bá rí green wá di green, torí ó fẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ́ tiẹ̀, torí ó fẹ́ kí gbogbo everybody kí wọ́n love ẹ, irú èèyàn bẹ́ẹ̀, tó bá rìn sún wọn jù, wọ́n máa ń waste ẹ̀mí èèyàn knowingly or unknowingly, tó fi máa gbàbọ̀dẹ̀ fún ayé ẹ̀, ò ní mọ̀. Fetí ara ẹ̀ gbọ́.
Ẹ jẹ́ ẹyọ ẹ̀ yìí tó gbọ́ lọ ní ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá tó gba gold send owó sí yín náà.
Ṣé ń gbọ́?
Bàbá tó gba gold
Ṣé ti rí àwọn tó gbé Tani Ọlọ́run lọ síbi tó lọ? Àwọn kan pera wọn ní Ògo Ìlọrin group, headed by Baba Bariga, ọmọ Fúlàní. Gbogbo wọn lọ máa wọ orúkọ gbogbo wọn. Àwọn tó pera wọn láàfà, àfà ṣeunṣeun, àwọn àfà yẹnyẹn, àfà oní 19 yahoo àfà. Ṣé o ti gbọ́n sìn? Àwọn ni wọ́n gbé Tani Ọlọ́run àǹkó lọ síbi ibẹ̀. Bàbá Akéwùgbà Gold dẹ̀ wà lára àwọn tó sponsor wọn. Mo wọ́ndà tí máa yẹn bá bọ́ síta, wàá lọ bí, wàá lọ bí, wàá lọ bí, o ò ríbi dúró sí. Káì, ṣé ń gbà ṣeré?
Sí yín. Wọ́n wá sí kóòtù kìíní, wọ́n wá kóòtù kejì. Ó wá fẹ́ máa lu ọpọlọ fún yín, làákàyè náà wá kúrú, ẹ wá fẹ́ máa fojú burúkú bàbá yẹn so that
Ẹlẹ́dàá Tani Ọlọ́run fìyà jẹ wọ́n lọ́wọ́. Àárẹ̀ gbogbo àwọn àfáà yẹn ti dàrú, wọ́n ti fẹ́ já kù.
Afọwọ́ ìmúra nílẹ̀ à ẹgbọ́n tí Saheed ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Ààyè tó sọ òkan èmi.
Gba gold gbé lọ kóòtù station Ìbàdàn láìpẹ́ yìí nínú àwọn àfa onísúná súná yìí, ìfẹ́ dárúkọ àfa yẹn. Ṣé báyìí lẹ gba, ẹ̀yin lẹ gba àfa yẹn lọ́wọ́ bàbá tí ó gba gold tó tijú yín.
Wọ́n yé máa kọ̀. Ṣe rí gbogbo wọn, ọmọ àfáà lọrin yẹn, nǹkan tó ń mú tó ń ṣe, wọn ò ṣẹ̀sìn rárá, ẹ̀sìn ni wọ́n ń ṣe, ẹ̀sìn ayé àti ọ̀run. Ẹ̀ ó ti pẹ́ tán ti ń ṣẹ̀sìn yẹn látàbẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló wá fi wọ́n ṣe ẹ̀sìn àgbáyé. Tẹ bá rí bọ́n yẹn ń gbéra wọn lọ court rádaràda, ẹ̀sìn tí ò ní tolerance, ẹ̀sìn tí ò ní àfaradà, ẹ̀sìn tí ò mọ̀ nǹkan tó ń pè nífẹ̀ẹ́. Ẹ̀sìn mùsùlùmí fún àwọn tó yé gbogbo nǹkan tí mo sọ iná mi, ṣùgbọ́n fún àwọn kọ́kọ́sì àwọn ọmọ Ìlọrin, wọ́n ti bẹ̀sìn jẹ́. Àwọn ọmọ Ìlọrin ti bẹ̀sìn jẹ́ fún ẹ̀yin ọmọ ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá.
Bàbá tó gba gold jẹ́
Ẹ má bínú, ẹ farabalẹ̀ kẹgbọ́ ó láwọn ibi tí mo fẹ́ kẹgbọ́ ń bẹ̀ dáadáa ni.
Ọ̀tá lọ́lọ́run ní May nínú àwẹ̀ pé wọ́n máa mú gbogbo àwọn tó ń ṣe fídíò fún gbà yẹn nísìn.
Ṣé ń gbọ́? Ọ̀kanlọ́mọ ní May lòun ti ń sọ wípé wọ́n máa gbé Tani Ọlọ́run, wọ́n máa gbé, wọ́n máa gbé. Ìgbà yẹn ni gbogbo wọn tó pera wọn lógo Ìlọrin náà ti ń ṣe ní tí wọ́n ṣe máa lọ kidnap ọmọkùnrin yẹn, bọ́n ṣe máa lọ fọwọ́ ọlá gbá lójú.
Jáde o, wọn jáde o. Gbà tó wá mú nísìn, ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn for now, torí pé bọ́rọ̀ ìṣe ń lọ, tógo Ìlọrin ò bá ti ṣe the necessary thing láàrin Saheed Shittu.
Ẹ wá farabalẹ̀ Ṣe wá rí àárín gangan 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 tí mo tún wá fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè mọ òtítọ́. Bíbélì ní wá òtítọ́, tó o bá ti wá rí òtítọ́ yẹn, kó o sì gbà á, ó lá sọ ẹ́ di òmìnira. Wá fi ara balẹ̀ kẹ́yìn náà wá gbọ́ òtítọ́ tí gbogbo wa, ìwọ àtẹ̀mí ta ti jọ ń pariwo lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run àti àwọn ògo tọ́pẹ́ra wọn ní ẹ̀sìn Ìlọrin. Ẹ kì í ṣe ògo, kò sí ògo kankan tó máa máa hùwà bíi tiyín báyìí. Ṣé ògo tẹ́ ẹ pera yín yẹn, ṣe buyì kún ìwà tẹ́ wù ú sí, ṣe buyì kún Ìlọrin ni tẹ́ ẹ pera yín lógo Ìlọrin? Ẹ fi Ìlọrin ṣẹ̀sìn ni, ẹ bẹ̀sìn jẹ́, ẹ ṣẹ̀sìn di yánmayànmá. Ẹ ò tí ì lè mọ repercussion kan tẹ́ ṣe nísìn nílọrin. Ẹ wá gbọ́ òtítọ́, òkodoro ọ̀rọ̀ tí ò wà diluted rárá ló ń sókè.
Àti Ta lọ́lọ́run, kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì.
Ṣé ń gbọ́?
Offence kan náà lọ́jọ́ commit.
Ó ní láàárín Saheed Shittu pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ sí gbogbo àwọn àgbààgbà àfa àwọn nílọrin tí wọ́n torí ẹ̀ pé Tani Ọlọ́run ó bú àwọn àgbààgbà wọn nílọrin, àti bí Saheed Shittu ṣe ń bú ẹ̀mí àwọn àtoríṣiríṣi. Ó ní Saheed Shittu àti Tani Ọlọ́run, wọn ò ìkankan náà ni, the same offence òun ni àwọn méjèèjì jọ commit. Kí ló wá dé tí ẹ ò lè lọ tẹ́ ẹ lè lọ arrest Saheed Shittu torí wọ́n sọ pé ó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó dáa tó jẹ́ pé ẹnu ara yín náà lẹ fi ẹnu ara yín lọ́lọ́run ti ń gba tòtítọ́ yẹn bọ́ síta. Wò ó, gbóhùn sókè.
Kò sẹ́ni tó fi ẹ̀sìn gbé Ta lọ́lọ́run.
Ṣé ń gbọ́?
Kò sẹ́ni tó fi pé ó sun Kùránì gbé Ta lọ́lọ́run.
Kò sẹ́ni tó fi ẹ̀sìn gbé Tani Ọlọ́run. Wọn ò ti torí ẹ̀sìn mùsùlùmí, wọ́n ní wọn ò torí ẹ̀sìn mùsùlùmí, wọn ò fi gbé Tani Ọlọ́run lọ sínú prison bí tán gbé sí níbi tán tì mọ́. Wọn ò fi ẹ̀sìn gbé Kùránù tí Tani Ọlọ́run tó dáná sun.
Bóyá lẹ́yìn ìgbà tí wọ́n rí pé brọ́dà kan ti wá dáná sun ipa ọpọ́n Ifá àti gbogbo ẹ̀ àti Quran àti Bíbélì, tó ti ṣáná sí ṣàràṣàrà tójú gbogbo wájọ dá, wọ́n ti wá sọ́nsìn, wọ́n ti yóò padà. Wọ́n ní ẹ̀sìn kan náà fi torí ẹ̀ arrest Tani Ọlọ́run, and in fact kò ṣe torí Quran. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi kọ síbi comment section, ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe, kí náà fi bẹ̀rẹ̀?
Kò sẹ́ni tó ń fi pé ó ń polówó ẹbọ pé gbé ta lọ́lọ́run, ó defame àwọn àfáà Ìlọrin nítorí ẹ̀ gbé. Saheed náà defame àwọn àfáà Ìlọrin ni. Ẹ̀sùn kan náà ni ẹ̀sùn wọn. Ihun tó bá ní pé kẹ́lẹ́ àmá rìn gbòòrò, eégún náà gbòòrò jáde o.
Gàgàgàgàgàgàgà ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ òkodoro ọ̀rọ̀, ẹ òtítọ́ ọ̀rọ̀. Àní ìrìn àjò yìí, bí Ọlọ́run ṣe ń rìn, òun nìkan ló yá bálájọ. Ọlọ́run nìkan lọ̀rọ̀ ẹ̀ yé. Àwọn onílẹ̀ yín lẹ́mọ́ bẹ́ ṣe ń rìn, tó ṣe tún jẹ́nu wọn náà lẹ́ tún fi ń gbà tẹ́ fi sọ òtítọ́. Wọ́n ní ẹ̀yin àáfà Ìlọrin, ẹ̀yin ẹ̀sìn Ìlọrin, wọ́n ní tẹ́ bá sọ wípé kí eléégún má rìn nílọrin, a jẹ́ wípé eléhà ò gbúdọ̀ rìn náà. It is true. Òfin tó bá de eléégún, ó ti di dandan kó de ẹlẹ́hà.
Lè ní pé kẹ́lẹ́ àmá rìn nígboro, eégún náà ò gbúdọ̀ jáde o. Tó yẹn tó bá fi lè mú pé Saheed ò ṣẹ̀, Saheed ti ń túbá, ẹ dákun, ta lọ́lọ́run náà a máa padà wéèfù ọ̀rọ̀ ẹ̀ níbi tó ń lọ yìí o. A máa padà wéèfù ẹ̀ ní o tí a bá ti ṣe the necessary things lórí bọ́sọ̀ bọ́ọ̀ rẹ̀ ṣe ń lọ o. So that ẹgbọ́n tí Saheed sọ sí bàbá yìí, káwá sọ pé ọmọ Ìlọrin kan wá jáde, ó wá sọ pé ẹ ṣebí Saheed ti ń túbá, ẹjẹ́ àfilẹ̀ ẹ pẹ̀lú ẹjẹ́ àfilẹ̀ ìbò ti ń túbá, ṣé pẹ̀lú ohun tó ṣe fún àáfà Akéwùgbà Góòdì yìí, ẹ dákun, sáyìn kó ti ń túbá dàrá rẹ̀, sáyìn kó ti ń túbá dàrá rẹ̀.
Ẹlẹ́dàá Tani Ọlọ́run ló fìyà jẹ Akéwùgbà Gold. Kò dẹ̀ lè nísìnyí bó ṣe wà yẹn, torí òun mú owó ẹ̀, ó lọ ń da owó papọ̀ láti fi ìyà jẹ aláìṣẹ̀. Bóyá fẹ́ rúlà ní mímọ́, òun bá wọn pàdé àpò, òun bá wọn lọ́wọ́ sí láti fi ìyà jẹ aláìṣẹ̀. Tẹ rí òtítọ́, tẹ sì mọ òtítọ́, torí pé ẹ fẹ́ fi ọwọ́ ọlá gbá wọn lójú, torí pé ẹ fẹ́ shut ẹnu wọn down, ẹ fẹ́ shut wọn up, ẹ fẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ máa máa sọ̀rọ̀, wọn ò gbúdọ̀ fún yín lésì. Ẹ fẹ́ kó àwọn èèyàn láyà jẹ, ìkáyà jẹ tẹ́ ẹ̀ ń torí ẹ̀ ṣe gbogbo nǹkan tẹ́ ṣe. Ṣe rí pé padà kàbùkù ń bẹ̀. Ẹ̀sìn wọ́n tẹ̀ ṣe fún yín ní iyì díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, nísìnyí ẹ iyì bí orí èèrà báyìí ẹ wá ní. Ẹ wá wo bí gbogbo yín ṣe ń ṣe ẹ̀sìn lórí social media. Ayé yín wá rùn. Kí lọ́rùn ayé àwọn àgbààgbà àfáà Ìlọrin, àwọn àfáà Ìlọrin, ayé yín rùn. Ṣọ́rùn dọ́dọ̀ ẹ̀ ọ̀rùn débi káì púà he got.
Mo wá fẹ́ rán wa létí kinní kan. Ó lè má ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ó lè gbòdì lára ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ ọ̀rọ̀ ògo Ìlọrin o, ṣùgbọ́n máa yé èmi àti bàbá Bàrígà.
Ayé ayé.
Ó máa yé wa.
Sọ.
Kí ni sábàbí ògo Ìlọrin yẹn gangan?
Wọ́n fi fọlá gbá ni lójú ni.
Kí ni sábàbí ògo Ìlọrin yẹn gangan? Àtẹ̀síkúrù sábàbù jàmáìyàtú ògo Ìlọrin.
Rubbish, ẹ̀sìn Ìlọrin.
Kí ni sábàbí ògo Ìlọrin gangan? Kí ni sábàbí ẹ̀?
Rádaràda, ìfìyàjọ́ mẹ́ni kejì.
Kí ni sábàbí ògo Ìlọrin?
Kọ́ máa fọwọ́ ọlá gbọ́ mẹ́ni kejì.
Ẹni tó jẹ́ sábàbí ògo Ìlọrin gangan, tí wọ́n torí ẹ̀ dá ògo Ìlọrin lẹ̀ gangan, Saheed Shittu ni.
Ṣó tán?
Wà.
Ọmọ Fúlàní, bàbá Bàrígà, wọ́n nítorí Saheed Shittu lẹ ṣe kóra yín jọ, tí gbogbo yín kóra yín jọ, tẹ kó síra yín sínú gúrùpù tẹ pé ní Ògo Ìlọrin, torí Saheed Shittu. Saheed Shittu wọn ẹ̀ tẹrú tó lè súnmọ́, àfi kẹ́ máa pariwo lórí social media. Ẹjọ́ ń rí ẹmọ bí tẹ́ ti lè mú, ẹ lè lọ mú, ṣùgbọ́n ẹ lè lọ gbé Tani Ọlọ́run ẹlẹ́sìn nìyẹn. Ògo kọ́.
Yìí Tàláì súnmọ́ bí láì làzílà ìlà ìlà wà nítorí Saheed gangan náà, torí ẹ̀dógò lọ nílẹ̀.
Ẹ̀wà èèyàn.
Mo dẹ̀ máa kọjá lára ọ̀rọ̀ yẹn, mi kàn ní wọnú ẹ̀ ni.
Èèyàn tó torí ẹ̀dá ìfìyàjẹnìyàn tó ń bú wọn, tó torí ẹ̀dá group yẹn sílẹ̀, ọwọ́ wọn ò ká o. Wọ́n mọ ibi tó wà, ó wà Nàìjíríà pẹ̀lú wọn, jọ ń rìn, wọ́n jọ ń ṣe bó ṣe wù wọ́n o. Ṣùgbọ́n wọ́n lọ fọwọ́ group yẹn, àwọn ni wọ́n arrest tó ń fìyà jẹ Olúwo Tèdè, tó fi ń jẹ Tani Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ẹ̀sìn yìí, ẹ̀sìn Ìlọrin ni yín, ẹ̀sìn ògòwò ògòwò ló wà láyé yín.
Nígbà tí Saheed ń bú Ìlọrin, tó ń yàkàyàkà Ìlọrin, tó ń fìtínà Ìlọrin, tí mo dìde ńjọ́ náà lọ́hùn, tí mo bẹ̀rẹ̀ sí ní kojú ẹ̀, tí mò ń da lóhùn, bàbá Bàrígà lọ́wọ́ mi ṣe dáadáa fún Àdìó.
Táṣìírí jáde.
Wọ́n lá Àdìó sínú alábòsí o.
Má dá lóhùn, ẹ má dá wọn lóhùn. Wọ́n ní wọ́n wá padà lọ bá Bàrígà, gbogbo wọn padà lọ bá Saheed Shittu sọ̀rọ̀. Saheed Shittu padà wá sọ sọ́rí fún ẹ̀mí àwọn tí ó ṣépè fún. Tani Ọlọ́run ò tí ì ṣépè fún ẹ̀mí àyín o. Wọ́n ní Saheed Shittu tún wá fi owó ránṣẹ́ sí emir. Lọ́rọ̀ kan ṣá, màámi, daddy mi, brother mi, sister mi, ó lè bu emir lọ́rin láti sìn lọ. Tó bá ti ní bíi ₦200,000, wọ́n á forgive ẹ. Ó bá ní bíi 100 go àbí 150, bú emir kò fún lówó ni, kò nira. Àwọn emir àrẹ́bípa pẹ̀lú gbogbo owó Saudi náà kò padà yó wọn. Gbogbo wọn, ẹ ti rí wọn, àwọn àrẹ́bípa. Irú àwọn ilé lábọ́ sórí social media, wàá máa gbọ́ ẹ lágbájá, ẹ wá ṣó mi, wá sọ fún mi nǹkan tó ti àṣìfù ńlẹ̀ ayé. Ẹ rò pé mi dìdìrìn bíi ti yín ni màá bọ́ síta. Ọmọ ìjọbẹ̀rí tí ń jákò sáyà lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ bá yẹ pé ti jẹ́, ẹ ti mọ nǹkan tó ń pè ní ọlá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín ni. Ẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń jọ yín lójú tẹ fẹ́ sẹ́wọ́n sórí social media, kò ní kàn yín, kò ní ẹ̀ ní rírù. Ṣe ráyé ẹ̀mí àgbowó lọ́wọ́ Saheed Shittu, torí ẹ̀ lọ́wọ́ ẹ̀sìn Ìlọrin ò ṣe lè lọ arrest ẹ. Sọ ẹ bá ti sọ èlò ẹ jọ, ẹ̀yin ẹ̀sìn Ìlọrin tẹpẹrẹ yín lógo àti ẹ̀mí Ìlọrin, èló lẹ́ ní ìdíkà bá yín dáwó àádá abálájọ yín. Ebi ń pa àwọn ará bí yìí o. Wọn náà ń convert ìyá Ọ̀ṣun àwáwú ọ̀ràn orí social media náà tó ti ń tọrọ owó àṣẹlẹ́bí gbogbo yín. Ẹ kó sí lọ. Fídíò ètò ti gùn ju bí mo ṣe fẹ́, ṣùgbọ́n ó wà tiẹ̀. Tó bá wá listen sí ìwọ̀nba àwọn àlàyé tó rí, tó gbọ́ nínú fídíò yìí, tó o bá tún tí understand nǹkan tó ṣẹlẹ̀, then I am sorry. Àwọn àṣírí tí mo rí, tí mo wò pé ẹ̀yin people yòókù díẹ̀ káàtó òun lélẹ̀. Jọ, nítorí Ọlọ́run, kí lẹ́yìn náà fi bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Tó bá wá ní any important information tó mọ̀ epo fẹ́ add mọ́, tó tún ní àṣírí mi, jọ pè mí sórí telephone number mi, +49 152 174 50243. Bẹ́ẹ̀ ni, má gbàgbé láti support brand mi o. Bá mi support, subscribe to my YouTube channel. Má gbàgbé láti click on notification bell, a lè máa notify ẹ tí bá ṣe live show àbíkẹ́ tí a bá upload video. Ire o, ire kàbìtì. Ọlọ́run á tú Tani Ọlọ́run sílẹ̀ láìpẹ́ láì jìnnà.